Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìgbà kan lèmi súnlẹ̀ àkọ́kù, ìgbà tí ó sì bí tí màá sùn. Ọmọ ẹ̀dá ẹ̀ má rẹ̀ dá pé o, èmi lárí máa dìbà o. Ọlọ́run ló mọ̀ tún mọ́rọ̀ o, kò ní dábàá wọn tọrọ ní pé o, yóò pàyà yín wà láàyè o. Ṣé bí ojú yín máa ló ṣe o, tí mo kọ́lé fún màmá mi o, mo tún kọ́lé fún bàbá mi o. Èmi náà mo tún fowó ra mansion o. Ó ṣe Ọlọ́run òbójú mi jẹ́. Àní ó ṣe Ọlọ́run òbójú mi jẹ́. Ó fẹ́ rí mi sọ̀tà lẹ́nu o. Ó fẹ́ rí mi sọ̀tà lẹ́nu o. Ọlọ́run fẹ́ rí mi sọ̀tà lẹ́nu o. Thank you. Ìgbà tí ẹnu gbẹ, àmọ́ àwọn tí a rí, ìgbà tí ó sọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.